A ti ṣàṣeyọrí nínú rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi àti ìwọ, gbogbo ìrètọ́sùn nínú ẹ̀ ó ti jẹ́ tiwa, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí ni ìtọ́lọ́run fi ní ká máa dúpẹ́, ká máa yin òun. Ẹ jẹ́ ká wá lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣeun, ìbẹ̀rẹ̀ àti òpin. Olúwa ó ṣeun, nítorí pé nínú àdúrà náà, ìwọ Ọlọ́run mi, ó ti ṣe ọ̀nà mi ní rere. Ó yá, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ayérayé, tóbi jù, ọba mímọ́, agbẹ́yìn ga, ṣe yín lọ́ba, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ náà, fún agbára náà, fún àtìlẹ́yìn náà. Bàbá, èyí tẹ́ fi hàn nínú àdúrà ọlọ́gbọ̀n ọjọ́ náà, bàbá, gbọ́ ọpẹ́ wa. Olúwa, wá gbà yín wa. Olúwa, wá gbà yín. Olúwa, wá gbọ́ ọpẹ́. Adúpẹ́ fún àánú, adúpẹ́ fún rere, adúpẹ́ fún ìṣẹ̀lẹ̀ yanu, adúpẹ́ torí pé àti ríre gbà, àti rí mọ́tò gbà, àti rówó gbà, àti rọ́mọ gbà, àti rí yanu gbà, àti ríre gbà, àti gba gbogbo ẹ̀tọ́ wa lọ́wọ́ rẹ̀. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Adúpẹ́ torí pé gbogbo òkúnú ibi Sátánì lórí year 2017 lórí, adúpẹ́ pé ti yí dànù. Ọlọ́run wa gbà yín wa, a ó sì máa dúpẹ́. Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ tó, èmi ń dúpẹ́ tèmi ni, èyí náà dúpẹ́ tèmi. Praise the Lord. Àwọn bàbá wa ṣèlérí lórí lónírúurú ọ̀nà nínú àdúrà náà, wọ́n sì bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́nìyàn bá ní ìgbàgbọ́, kò lè ṣeé ṣe. Ó ní ohun gbogbo ní ṣe fún ẹni tí ó gbàgbọ́. Nítorí pé èmi àti ìwọ, nítorí pé ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tá à ń retí lọ́jọ́ gbogbo, nítorí pé ó ti ṣẹlẹ̀, wàá tún lọ gbé òun yẹn sókè. Olúwo ṣe ọ̀pá àpàtì mo bá wọn nípìn nínú àdúrà náà, torí èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pàápàá tí mo bá wọn ní ìpín nínú àdúrà náà. Ọlọ́run mi, ó ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ojú rere rẹ. Òjò rẹ̀ mí, òjò sú mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìwọ Ọlọ́run mi, nítorí pé òun rìn, ó sì ń gba gbogbo ògo, ó sì ń gba gbogbo ògo, ó sì ń gba gbogbo ògo. Ó yá, àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run mi, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo fún títóbi agbára ìyanu ńlá rẹ̀. Mo yìn ọ́ nítorí pé ní àsìkò yìí lẹ́yìn àdúrà yìí, torí pé ìyanu ti bẹ̀rẹ̀ nínú ayé mi, torí pé Ọlọ́run Ísírẹ́lì ó gba gbogbo ògo, nítorí pé àánú rẹ̀ yóò bá mi gbé, nítorí pé ó fi oore ọ̀fẹ́ rẹ̀ pamọ́, nítorí pé ìwọ Ọlọ́run mi, nítorí pé nínú ọdún tí mo wà yìí gọ́gọ́, bàbá, wọ́n bá mi gbégbá ọpẹ́, wọ́n bá mi yìn ọ́ lógo nínú ilé mi, lórí ọmọ mi, lórí ọmọ ọmọ mi, nítorí pé wọ́n bá mi gbé ọ̀gá lórúkọ Jésù Olúwa wa. A tún lọ gbàdúrà ọpẹ́, a tún lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ kó fẹ́ lòmíì ṣe ọ́, ọba tí ò jẹ́ kó fẹ́ lòmíì ṣe ọ́. Ìlú Amẹ́ríkà yìí bí ẹ ṣe wà yìí, àwa máa ń rò pé àwọn òyìnbó ò kì í ṣàìsàn. Ẹnu ọjọ́ mẹ́ta tí mo bá wọn jáde lọ, mo ní àhà, ẹlòmíì ń wò tiẹ̀ lè wò níbi tó wà pé àhà, ìyẹn ni pé òyìnbó máa ń sick, àbí bẹ́ẹ̀ kọ́? Ah, nítorí pé àlejò làwa nílùú yìí o. Ẹ̀ẹ́n, gbogbo ẹ̀ ń dàbí kíní, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìsàn tí wọ́n fi gbégbá bára ń pa tí Ọlọ́run òjò ṣe ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé nílùú yìí ó ò dìdàkudà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn ò dáwó fún ẹ láti ra tíkẹ́ẹ̀tì láti gbé ọ padà lọ́lé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun nílùú yìí, atẹ́gùn ìlú yìí, omi ìlú yìí, òjò bá mi lára mu. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ọlọ́run mi ṣe bàbá, ó ṣeun lónìí rúurú ọ̀nà bàbá tó fi ń pa mímọ́, tó fi ń dáàbò bò mí. Olúwo ṣeun fọwọ́ agbára ńlá rẹ̀. Olúwo ṣeun fọwọ́ àánú ńlá rẹ̀. Olúwo ṣeun fọwọ́ oore ọ̀fẹ́ ńlá rẹ̀. Olúwo ṣe, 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 Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣeun lórúkọ Jésù Olúwa wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́tò tó ń gbé lọ, tó ń gbé bọ̀, Ọlọ́run ò jẹ́ kí ibi dé bá mọ́tò náà, torí jọ́ gbà mí kọ́kọ́ dé ìlú, mo ní ẹ̀gbọ́n náà, tá a bá fẹ́ jáde, bódà ti máa rọ́kadà. Wọ́n ní kò sọ́kadà. Ah, mo ní ẹ̀ẹ́n, kò sí dáńfọ́, ní òsì dáńfọ́. Mo ní ẹ̀ẹ́n, ah, ó mà wá ga o. Tó o bẹ́yìn ọ̀bá ní mọ́tò ń lu yìí, kò lè jáde. Gbogbo èèyàn nílùú yìí, mọ́tò ni òun rí lọ́wọ́ wọn káàkiri. Dúpẹ́ pé tiẹ̀ ò lásídẹ́ǹtì, ó ò dààmú láì nídìí. Apá rẹ, ẹsẹ̀ rẹ, lórúkọ Jésù, wọn hàn gẹ̀ sókè bíi tewúrẹ́ àbí bíi tọ̀gá àgùntàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nílùú yìí, lórúkọ Jésù, òun jáde lọ, òun wọlé bọ̀, òun sùn, Ò ń jí, ò ń yàgbẹ́, ò ń tọ́, ò ń ṣe ohun gbogbo dáradára. Ó yá àdúrà. Olúwa ṣé o bàbá, mo dúpẹ́ Olúwa, Olúwa ẹ ṣé, mo dúpẹ́ Olúwa, Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣeun lórúkọ Jésù, Olúwa ẹ ṣeun. Nínú ìjọ tó wà, Olúwa ẹ ṣeun. Lórí pásítọ̀, Olúwa ẹ ṣeun. Lórí ohun gbogbo tọwọ́ tó wà tó ń bá mi gbé, tó ń bá mi lọ, tó bá mi, Olúwa ẹ ṣeun. Lórí àwọn ènìyàn mi níbi, Olúwa ẹ ṣeun. Lórí àwọn ènìyàn mi nílùú tí mo ti wà, Olúwa ẹ ṣeun. Ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù. Nítorí pé òní fi mí sílẹ̀ lẹ́nu kan ṣo, Olúwa ẹ ṣeun. Lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Wọ́n tún lọ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní fìyìn fún Jésù olùràpadà. Ó ní káyé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá. Ẹni tó mú ẹ̀mí rẹ̀ wà láàyè. Nítorí bẹ́ẹ̀ ènìyàn bá ti ṣe tó bá ti sùn, má jẹ́ ń tàn kò mọ ibi tó wà mọ́. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ló ń sun ènìyàn jí. Ẹni tó mú ẹ̀mí rẹ̀ wà láàyè síbẹ̀, wà lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun. Ọlọ́run ò ṣeun. Kì í ṣe gbogbo nǹkan lówó. Owó jẹ́ pàtàkì nínú ayé. Ṣùgbọ́n gbọ́, àlàáfíà jowó lọ. Olúwa ṣeun. Olúwa ṣeun. Mò ń sùn, mò ń jí, mò ń lọ, mò ń bọ̀. Olúwa ṣé o. Jésù o ṣé o. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ o ṣé o. O ṣé o Jésù. O ṣé o Jésù. Torí pé gbogbo àwọn ọ̀tá tó lókun bí tí wọ́n gbà, torí pé o ti kọjú ìjà sí wọn, torí pé o ti gbà mí lọ́wọ́ wọn. Ó yá àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run rí àti ayọ̀ mi. Bàbá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Gbígbéga ni ọ́, gbígbéga ni ọ́, Ọlọ́run ayọ̀ mi, gbígbéga ni ọ́ ní orúkọ Jésù. Nítorí pé ìwọ Ọlọ́run mi, o dúró tì mí, mò ń sùn, mò ń jí. Olúwa dúró tì mí, mi ìfìròyìn ayọ̀ ibi ránṣẹ́, mi sì gbọ́ròyìn ibi. Olúwa ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ rẹ lórúkọ Jésù Olúwa wa. Nínú ìwé Philippians chapter 2 verse 9 to 11, a sọ fún ẹ pé a fi orúkọ kan fún wa tó borí gbogbo orúkọ. Wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀, àtagbára tó ń bẹ lófurufú àti tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀, lórúkọ Jésù ní kí wọ́n máa wólẹ̀. Orúkọ tó borí gbogbo orúkọ, dúpẹ́ pé orúkọ yóò dojú tì ọ́. Bó o ṣe ń pè tó pé orúkọ yóò dojú tì mí, Olúwo ṣeun. Ó jẹ́ kó orúkọ yìí dojú tì mí. Torí nínú gbogbo àdúrà náà, bàbá wo orúkọ Jésù la fi ń bẹ̀rẹ̀, orúkọ Jésù la fi ń parí ẹ̀. Olúwo ṣeun o, torí pé orúkọ rẹ mímọ́ yìí òjò dojú tì mí. Lórí ọmọ òjò dojú tì mí, lórí iṣẹ́ mi òjò dojú tì mí, nínú ilé mi òjò dojú tì mí, lórí ọmọ ọmọ mi òjò dojú tì mí. Ha, Olúwo ṣe o, orúkọ Jésù ó ṣe o, torí pé wọ́n ló ń kó mi yọ ní gbogbo ewu. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọba àwọn bò lọ́wọ́ lọ́ bàbá, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba lórúkọ Jésù Kristi. Torí pé ẹ tóbi jọjọ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, torí pé orúkọ Jésù ẹ jọ̀ọ́ dójú tì mí, ẹ jọ̀ọ́ dójú tì mí. Ọlọ́run tí ń bá mi sùn, tí ń bá mi jí, tí ń bá mi lọ, tí ń bá mi bọ̀ ní gbogbo ọ̀nà pátá, Ọlọ́run mi pé ẹ ṣeun o. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, bàbá olùtọ́jú ènìyàn, Olúwa ẹ ṣé, bàbá alágbàwí ènìyàn, Olúwa ẹ ṣé, Ọlọ́run ìyanu, Olúwa ẹ ṣé, Ọlọ́run àìlópin, Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣeun, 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 Olúwa ẹ ṣeun ní gbogbo ènìyàn, Olúwa ẹ ṣeun lórí gbogbo ìjọ yìí, Olúwa ẹ ṣeun lórí pásítọ̀ ìjọ yìí, Olúwa ẹ ṣeun lórí gbogbo ìdílé wọn, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé lórí àwa tó wà níbí, Olúwa ẹ ṣé lórí àwọn tó tún bọ̀, Olúwa ẹ ṣeun. Ẹ ṣé o Jésù, ẹ ṣé bàbá, ẹ ṣé ọmọ, ẹ ṣé Ọlọ́run ẹ̀mọ́ nílùú Amẹ́ríkà, ẹ ṣeun Olúwa. Ó jẹ́ kí n jọ ẹni tó ń wá, ó jẹ́ bànújẹ́ dé bá mi. Ha, Olúwa ẹ ṣé o Jésù, Olúwa ẹ ṣé o Jésù, Olúwa ẹ ṣé o. Ó jẹ́ ẹni tó ń kí n jẹ́ ẹni tó ń wá, ó jẹ́ kí n jẹ́ ẹni tó fi ń ṣe dìpọ́sìtì tó ń dá padà sílùú láì ní nídìí. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé lórúkọ Jésù Olúwa wa. A wá sọ fọ́lọ́run gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa kó dáríjì wá. Ọlọ́run mi, mi ìmọ̀nà tí mo ti gbà tí mo ti fi ṣẹ̀, bóyá nínú èrò ni, bóyá nínú ọ̀rọ̀ sísọ ni, bóyá nínú ìwà ni, bóyá nínú ìṣe ni, lórúkọ Jésù, gbogbo ọ̀nà tí mo bá ti lè gbà tí mo ti fi ṣe sí Ọlọ́run lówùúrọ̀ yìí, Olúwa wá dáríjì mí, bàbá dáríjì mí.
Olúwa dáríjì mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run mi tí ò yí padà, bàbá, gbogbo ọ̀nà tí mo ti gbà tí mo fi ṣẹ̀ sí wọn, Ọlọ́run, Olúwa dáríjì mi, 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 Olúwa dáríjì mi. Bàbá, bàbá, gbàwé ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bàbá mi àti Ọlọ́run mi. Gbogbo ẹ̀ṣẹ̀ kéékèèké ńláńlá tó ń dènà àdúrà mi tọ̀sán tòru tí ò jẹ́ kádúrà mi lọ, Olúwa wá dáríjì lówùúrọ̀ yìí. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Bàbá mi, jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì, Olúwa dáríjì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọba béèrè fún agbára. Olúwa wá gbàgbára wọ̀ mí. Orúkọ tí mò ń jẹ́ jẹ́ ó gbàgbára tí wọ́n ṣe láàánú. Olúwa gbé agbára wọ̀ mí. Orúkọ mi jẹ́ ó gbàgbára tí à ń ṣe lé àánú, tí ọkùnrin ń ṣe lé àánú, tí obìnrin ń ṣe lé àánú, tọmọdé ń ṣe ní àánú, tí àgbà ń ṣe ní àánú. Orúkọ mi jẹ́ ó gbàgbára náà. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún agbára rẹ. Olúwa gbé agbára wọ̀ mí. Ọlọ́run alágbára, gbé agbára wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí. Bàbá mi o, agbára tá à ń ṣe láàánú, Olúwa gbé wọ̀ mí. Agbára mi, agbára yánu, Olúwa gbé wọ̀ mí. Orúkọ mi jọ̀ọ́ gbàgbára, orúkọ mi jọ̀ọ́ gbàgbára, orúkọ mi jọ̀ọ́ gbàgbára. Agbára tó ń ṣe lóore, agbára tó ń ṣe láàánú nílùú yìí, Olúwa jẹ́ kórúkọ mi gbà. Olúwa jọ̀ọ́ gbà, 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 Olúwa jọ̀ọ́ gbà. Lẹ́yìn àdúrà tí mo gbà yìí, Ọlọ́run mi bàbá, jẹ́ kórúkọ mi gbàgbára tó ń ṣe lóore, jẹ́ kórúkọ mi gbàgbára tó ń ṣe láàánú, jẹ́ kórúkọ mi gbàgbára tó lóore fi rántí ẹni, jẹ́ kórúkọ mi gbàgbára títí aláàánú ẹni fi rántí ẹni. Olúwa Ọlọ́run ayérayé, jẹ́ kó orúkọ mi kó gbà. Olúwa jẹ́ kórúkọ mi gbà lórúkọ Jésù Olúwa wa. Ó gbàdúrà, sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá mi, orí mi gbọ́, orí mi gbọ́, agbára tá à ń ràn lọ́wọ́, ìwọ ìṣẹ̀dá mi, Olúwa gbà lówùúrọ̀ yìí. Ìwọ ìṣẹ̀dá mi, gbà lówùúrọ̀ yìí. Agbára tí wọ́n ràn lọ́wọ́, agbára tí wọ́n ràn lọ́wọ́, ìṣẹ̀dá mi, ó yá gbà, ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ ìṣẹ̀dá mi, gbọ́ olówùúrọ̀ yìí, ó yá gbàgbára tí wọ́n ràn lọ́wọ́, gbàgbára tó yìnbó ràn lọ́wọ́, gbàgbára téèyàn dún ràn lọ́wọ́, gbàgbára tó ràn lọ́wọ́. Ìwọ ìṣẹ̀dá mi gbà á, orí mi gbà á, ẹ̀dá mi gbà á, ìṣẹ̀dá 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 mi gbà á lówùúrọ̀ yìí. Àní ìwọ ìṣẹ̀dá mi gbọ́, ó yá gbàgbára, agbára, agbára tí wọ́n ràn lọ́wọ́, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọ̀ tún gbàgbára, á tún wá gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa, nílùú tí mo wà yìí, nínú Mark 2:12, ó ní lẹ́yìn ìgbà tí aláró ẹ̀gbà yẹn tó gbé àkéte rẹ̀ tí Jésù ní ó máa lọ, àwọn èèyàn inú yà wọ́n, àwa kò rírú eléyìí rí. Olúwa, oore a kò rírú eléyìí rí, Olúwa yóò ṣẹlẹ̀ sí mi nílùú Amẹ́ríkà yìí. Oore mi ò rírú eléyìí rí. Àá, ìgbé ayé lágbájá ló yí padà yìí. Ṣé Mr. Lágbájá la tún rí yìí tí wọ́n gbọ́ tí òkìkí mi ó kọ̀ débi tí wọ́n ti wá? Olúwa ò bàbá, lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, oore òrírú eléyìí rí lórúkọ Jésù. Ọlọ́run mi bàbá, ó yá bàbá, yóò ṣẹlẹ̀ nú ayé mi, yóò ṣẹlẹ̀ nú ayé mi. Orí mi gbà, oore òrírú eléyìí rí, ìṣẹ̀dá mi gbà, bàbá mi, ó yá gbélé mi lọ́wọ́, ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mi ti bẹ̀rẹ̀ ọ̀run àjíǹde àti ìyè, bàbá Ọlọ́run mi ò bàbá, oore mi ò rírú eléyìí rí. Ṣé ìyá alágbájá nìyẹn? Ẹ̀ẹ́n, òun lọ́dẹ́dẹ́ gbé mọ́tò fún yìí, òun lọ́dẹ́dẹ́ ṣe báyìí lóore. Ọlọ́run, irú oore náà, Olúwa gbélé mi lọ́wọ́, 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 Olúwa gbélé mi lọ́wọ́ nílùú, Olúwa gbélé mi lọ́wọ́, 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 Olúwa gbélé mi lọ́wọ́ lórúkọ Jésù Olúwa wa. January ọdún yìí kọ́ ni nílùú yìí, mo dédé tán ní màmá kan, mi mọ̀ bóyá náà sẹ̀gbẹ́ títì ni. Wọ́n ní wọ́n fún ní tíkẹ́ẹ̀tì ilé, wọ́n fún ní mọ́tò tuntun, wọ́n tún fún ní owó. Wọ́n wá gbé jáde nínú tẹlifíṣàn yìí, bẹ̀rẹ̀ àánú CNN tó gbé tí ẹ̀yìn tó wó lulẹ̀ tó tún dìde, tó wó lulẹ̀ tó tún dìde, tó yin Ọlọ́run lógo. Àbí bẹ́ẹ̀ kọ́? Orí àòrìrú eléyìí rí náà ni ó lè yí bíríbírí kó kàn wọ́n náà. Sọ fún Ọlọ́run, oore ìwọ Ọlọ́run lówùúrọ̀ yìí yóò yí bíríbírí kọ́kàn mí nílùú yìí. Mo ti parí àdúrà 20 30 days àbí A ti parí ẹ̀. Ìrètí ń tẹ̀lé àdúrà. Ó ní ẹ kọ́kọ́ ṣe tèmi náà. Ó ní tẹ̀ ẹ bá ti ṣe lémi ó ṣe tì. Nínú ìwé Hósíà chapter 2 verse 21 to 22. Ó ní yóò sì ṣe ní ọjọ́ náà, èmi Olúwa yóò dáhùn, èmi yóò dá ọ̀run lóhùn, ọ̀run ó dá ayé lóhùn, ayé yóò dá ilẹ̀ lóhùn, ilẹ̀ yóò wà dá ọ lóhùn. Àbẹ́ẹ̀kọ́, gbogbo ní ta fẹ́ inú ilẹ̀ kọ́ ló wà. Inú ilẹ̀ ni mọ́tò tó fẹ́, inú ilẹ̀ ni owó tó ná, inú ilẹ̀ ni ilé tó kọ́, inú ilẹ̀ ni gbogbo ilẹ̀ ni. Lónìí lórúkọ Jésù, a ti parí àdúrà 30 days náà. Olúwa, ìrètí wa ń tẹ̀lé àdúrà lẹ́yìn, tí ń tẹ̀lé lẹ́yìn, tí àwọn èèyàn fi bá mi gbégbá ọpẹ́ lórúkọ Jésù yóò farahàn lẹ́yìn àdúrà. Olúwa, dá ọ̀run lóhùn lórí ọ̀rọ̀ mi, dá ọ̀run lóhùn lórí ọ̀rọ̀ mi. Bó o ti dá ọ̀run lóhùn ní kọ́run máa dá ayé lóhùn. Bó bí o ti dá ayé lóhùn ní kí ayé máa dá ilẹ̀ lóhùn. Bí ayé ti dá ilẹ̀ lóhùn, ó yá kó bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Ó yá àdúrà Jésù. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Ìyanu, ìyanu máa bẹ̀rẹ̀ nínú ayé wa. Ìyanu máa bẹ̀rẹ̀, ìyanu máa bẹ̀rẹ̀. Ìyanu tiẹ̀ ti bẹ̀rẹ̀ ni, ó máa bẹ̀rẹ̀ lẹ́yìn àdúrà yìí. Ire ló kàn. Ọlọ́run mi, nítorí tèmi, Olúwa dá ọ̀run lóhùn. Olúwa dá ọ̀run lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó ní kò sí ọ̀rọ̀ tí ó sọ tí ó tún padà sí ẹnu rẹ̀ mọ́. Ọlọ́run yóò gójó fada hàn. Ayé ò gbọ́dọ̀ bẹ́ pín nínú ògo rẹ̀ nínú ọdún yìí. Ayé ò gbọ́dọ̀ bọ́ pín nínú ògo náà. Olúwa dá mi lóhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Nàwọ́ ìyanu, nàwọ́ agbára, nàwọ́ ìyanu, nàwọ́ agbára. Olúwa dá ọ̀run lóhùn, dá ọ̀run lóhùn, dá ọ̀run lóhùn, dá ọ̀run lóhùn. Nítorí ọ̀rọ̀ mi, dá ọ̀run lóhùn. Bó o ti dá ọ̀run lóhùn, ọ̀run kó máa dá ayé lóhùn. Bó o ti dá ayé lóhùn, ayé kó máa dá ilẹ̀ lóhùn. Bó o ti dá ilẹ̀ lóhùn lórúkọ Jésù, ayé kó bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Ó yá kó bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Ó yá kó bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Jésù kó bẹ̀rẹ̀ sí dá mi lóhùn. Ìyanu kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Mo gbọ́dọ̀ di ẹni ọ̀tun ọdún yìí. Ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ náà.
Jésù dá mi.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Jẹ́ ká rántí. Jésù ní ògo òun òun kì yóò fi fún ẹlòmíràn. Ọlá òun kì yóò sì jẹ́ tẹnikẹ́ni. Ọlọ́run mi, ó yá. N ò ní agbára kan. Àánú mi ni ó ṣe.
Jésù.
Mi ò lẹ́nì kankan. Mi ò lẹ́nì kankan. Àánú mi ni ó ṣe. Ìwọ tó ṣàánú Obedi Édómù tí wọ́n gbé àpò tí ìparun wá sínú ilé rẹ̀.
Jésù.
Àpótí tó pa iye Úsàrun. Wọ́n gbé wálé Obedi Édómù láàrin oṣù 3. Ọlọ́run gborí ẹ̀ sókè, ó dolówó. Sọ fún Ọlọ́run, èmi náà ní òwúrọ̀ yìí, ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ. Àánú mi ni ó ṣe. Ọlọ́run, àánú mi ni ó ṣe. Mi ò fẹ́ mọ̀nà tó lè gbà náà ní nǹkan kan. Mi ò fẹ́ mọ̀nà tó lè gbà náà ní nǹkan kan. Ọlọ́run, tèmi ní pé mo fẹ́ ṣoríire nínú ìlú yìí. Tèmi ní pé mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdààmú. Tèmi ní pé mo fẹ́ gbégbá ọpẹ́. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi.
Olúwa ṣàánú mi.
Olúwa ṣàánú mi. Ó yá àdúrà.
Olúwa ṣàánú mi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run ìyanu bàbá. Àánú ni mo béèrè fún ọ. Olúwa Ọlọ́run ayérayé, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Nínú ìlú, Olúwa ṣàánú mi. Mi ì lẹ́nì kankan. Mi ì lẹ́nì kankan. Kò sí ìyá, kò sí bàbá. Kò sí ẹ̀gbọ́n, kò sí àbúrò. Ìwọ ló ń gbogbo fún mi. Ó yá wá dìde àánú fún mi. Olúwa dìde àánú fún mi. Olúwa nínú yìí, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Nílùú tí mo ti wá, wọ́n fẹ́ gbọ́ ìròyìn mi. Ìyá àti bàbá mi wọ́n fẹ́ gbọ́ ní orúkọ Jésù. Ó yá ṣàánú mi. Ó yá ṣàánú mi. Nínú ìlú, Olúwa àánú mi ni ó ṣe. Olúwa àánú mi ni ó ṣe. Nílùú òyìnbó, ṣàánú fún mi. Ọlọ́run mi, jẹ́ n rọ́nà lọ. Jẹ́ n rọ́nà lọ. Jẹ́ n rọ́nà lọ. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo Tòbáyà àti Sábálátì tó lè wà lójú ọ̀nà rí mi wípé n ò ní lọ nílùú yìí, Olúwa bá mi gbá wọn wọlé. Olúwa gbá wọlé. Gbogbo Tòbáyà àti Sábálátì ayé mi tó lè dúró lójú ọ̀nà pókú bí tí wọ́n gbà kọjá, Olúwa gbá wọn wọlé lónìí. Ó yá àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, ó yá lówùúrọ̀ yìí, bàbá mi, mo bèrè fáànù. Tòbáyà àti Sábálátì ayé mi, ó yá fàánú gbá wọn wọlé lówùúrọ̀ yìí. Olúwa fàánú gbá wọn wọlé. Olúwa fàánú gbá wọn wọlé. Olórí ayé àtọ̀run, olórí ọ̀run àtayé, ó yá fọ̀rọ̀ yàánú gbá wọn wọlé. Olúwa gbá wọn wọlé. Olúwa gbá wọn wọlé. Gbogbo ogun tí wọn ò rí tó ń ṣe ìdènà, gbogbo ogun tí wọn ò rí tó ní wọn ò ní lọ lónìí lórúkọ Jésù. Ọlọ́run mi, àkókò ayọ̀ mi rèé, àkókò ayọ̀ mi ti dé, àkókò rẹ̀ mi ti dé. Olúwa fàánú gbá wọn wọlé. Olúwa fàánú gbá wọn wọlé. Olúwa fàánú gbá wọn wọlé. Má jẹ́ lágbára lórí mi mọ́. Àṣẹ òré kò gorí ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ó tún gbàdúrà. Ó tún gbàdúrà, sọ fún Ọlọ́run.
Ọlọ́run ló gbá Tòbáyà àti Sámbálátì ayé Obedi Ódómù tó gbá wọlé. Wọ́n rò pé ó máa kú ni. Dáfídì níta ló máa gbà rú àpótí yìí sínú ilé. Àpótí tó ń pààyàn yìí, èmi ò lè gbé wọlé mi. Ẹgbẹ́ yálé Obedi Ódómù. Olórí burúkú èèyàn kúrò ní kò ní lárírí ìlú yìí. Kò rọ́nà lọ nínú ìlú yìí. Ṣùgbọ́n Ọlọ́run wá wò láti òkè. Ó wá mú ogun ayé òfin àánú gbà wọlé. Láàárín oṣù 3, aṣọ pé Obedi Ódómù ó di olówó. Dáfídì tó lóun ò fẹ́, ẹ mọye màálù tó pa, ẹ mọye ẹran tó pa láti lè lọ ní. Ẹ yára bá mi gbà kó tí yẹn wá kó máa bọ̀ ọ́nù ilé mi. Praise the Lord. Sọ fún Olúwa. Ọlọ́run wọ́n tó ṣe tóbi Obedi Ódómù ìgbà yìí. Àìkú lórúkọ rẹ, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run láéláé. Mo bẹ̀bẹ̀ lówùúrọ̀ yìí. Olúwa o bàbá, àánú ni mo bẹ̀rẹ̀ fún. Ìṣẹ̀lẹ̀ yanu, ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ bàbá. Táyé yóò fi bá mi yàn. Olúwa fàyè gbà, Olúwa fàyè gbà. Gbogbo Tòbáyà àti Sámbálátì, tìdílé ìyá, tìdílé bàbá, tá a rántí mi, tó ń bá mi rìnrìn àjò, ó yá gbá wọn wọlé lónìí yìí, ó yá àdúrà. Ó yá àdúrà. Bàbá mi, gbogbo Tòbáyà àti Sámbálátì tí n kò fojú rí tó ń dààmú mi, Olúwa gbá wọn lẹ̀ láyé mi, Olúwa gbá wọn lẹ̀, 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 Olúwa gbá wọn lẹ̀ lówùúrọ̀ yìí kí ni mo yàn Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù, àmín. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá wa àti Ọlọ́run wa. Àwa gbé yín ga. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà tí mo fi wà níwájú àwọn ènìyàn yìí. Olúwa ẹ wá gbọpẹ́, Olúwa ẹ wá gbà yín. Bàbá wa àti Ọlọ́run wa, nítorí pé ó sọ fún wa pé ó mọ ibi tí ìṣòro wa wà, ó mọ orúkọ wa, ó mọ ilé wa. A mọ̀ pé ìwọ Ọlọ́run mi, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa, Olúwa gbà yín wa. Ọba aláṣepé nílùú yìí, Olúwa ṣe ohun tí ṣètò aláṣepé, Olúwa ṣe ohun tí ṣètò aláṣepé. Gbogbo ohun tá a béèrè fi lé wa lọ́wọ́, gbogbo ohun tá a lè pàjẹ́ àbá lórúkọ Jésù. Ìlú yìí lórúkọ Jésù, má jẹ́ àfipè tán, má ṣe wá ní bàbá ń pè tán. Bàbá ẹ wá ròyìn Amẹ́ríkà má ṣètò abẹ, ìyẹ́ wá ròyìn Amẹ́ríkà má ṣètò abẹ. Jẹ́ ká kéré oko délé, a ó sì máa dúpẹ́ torí tá a béèrè lórúkọ Jésù agbára wa.
Hallelujah. Ẹ ká bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa, fún ìpamọ́ rẹ̀, fún ààbò rẹ̀ lórí ayé wa. Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sùn lálẹ́ àná tí wọ́n jí ní àárọ̀ yìí. Àmọ́ àwa ní agbára, Ọlọ́run fún wa lágbára àti okun àtagbára láti jí ní wákàtí ọ̀wọ̀ yìí, láti wá síwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe. Ẹ̀yin ṣá